Tàdàbíyá.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí.
Níbi yòówù kálẹ̀ dé nílé dùn mí o. Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá ṣéun bàmọ́ ni. Arọ́wọ́ yìí lára wa àdúpẹ́.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Ẹwà àwọn dókítà òru wa tọ́jẹ́ dàdá bíyà. Àtàwọn púrọ̀fẹ́sọ̀ wa tọ́jẹ́ dàdá bíyà. Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Níbi yòówù kọ́lé dé òdìdé dùn mí o. Wọ́n ti fi ládàbí mà wá gbogbo
Àdàbíyà.
Adúpẹ́ fún àwọn bàbá ṣéwù Àwọn ìrẹ́ wa ẹ̀dùn.
Bàbá lẹ́yìn. Kúrò wọn láwọn níbi kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án dùnú ibi Ọlọ́run ó dó tẹ̀yìn ò ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ abákẹ́tọ́ bá dáa tẹ̀yìn ó sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalidi wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Ta ni ń ṣàánú?
Kọ́lé wá sí wa ní ìlọ́sàn yìí, ta ní ń ṣàánú?
Akramakumul
Àyà kálukú ó ti ṣe kì.
Àyà kan náà láàkè.
Ẹjẹ́ ké ká sì fún yàrá gbígbẹ ká máa lọlé.
Torí àfáà wa yìí ó gbìyànjú.
Ó tíra yìí.
Látàrí láti dé sí lọ́dọ̀ ọgbà òtí ẹ̀ fún wa.
Ló ti kó sí ìnáwó.
Bẹ́ẹ̀ni.
Ó sínú fún wa.
Bẹ́ẹ̀ni.
Ó tún fún wa ń sáré.
Ó jẹ sàrí fún wa, gbogbo ẹ̀ ló ṣe.
Ọlọ́run kára kan àlùbáríkà rẹ̀ sí.
Ọ̀tá mi.
Àmín.
Níwọ̀n bá díẹ̀.
Sókí.
Ta ni ṣàánú?
Ta ni ta lẹni tí ń ṣàánú?
Àánú tó ń ṣe, ta ló ṣe fún?
Ta ló ń ṣe é mú torí kí ló fi ń ṣe é?
Torí kí ló fi ń ṣe?
Kí ló ń retí lérí ẹ̀?
Ta ló ní o ṣe?
Akramakumul karim.
Hẹ́n, Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló ní o ṣe? Àfa yìí.
Akramakumul karim.
Allahu akbar.
Kabira.
Ọ̀kan náà professor.
Kí ló sọ?
Ó ní mani arafa lọ́ha fẹ́dùrọ̀xáì.
Ayyakumullah.
Mani arafa lọ́ha.
Fi rọ̀xáì.
Ẹni bá da Ọlọ́run máa ń gbà tara dẹ̀.
Ẹ ńgbà tára dẹ gbẹmugbẹmu.
Bẹ́ẹ̀ni.
Nígbà dẹkùn.
Ẹ ńgbà tí gbogbo nǹkan ṣe déédéé.
Arafa wúlọ́hù fi ṣe dà.
Ìjọba lè mọ̀ ní Ọlọ́run ó dà màmá.
Tayyib.
Àfa yìí.
Bàbá.
Akramakumul karim.
Njọ́ tó bá létí gbogbo ayé bá làwọn padà, ó rí Ọlọ́run níjọ́ náà.
Yóò rí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Yóò rí ibi ságbá.
Ọba tó ní ká ṣàánú.
Ẹ
Ó wá pè wá lápapọ̀.
Lápapọ̀ ló pè wá.
Ẹ máa nara yín lọ́wọ́ o.
Ẹ ràn ara yín lọ́wọ́ o, ẹ gbéra yín gbọ̀nwọ́ o.
Àfa yìí.
Bàbá.
Ẹ fara yín sókè o.
Ẹ fara yín sókè o.
Ẹni ọba wà lókè kọfà ẹni tí ń bẹ nsàlẹ̀ sókè.
Ẹni ó wà lókè kọfẹ́ ni ó lulẹ̀ o.
Ṣùgbọ́n ẹni tí máa ń bẹ nsàlẹ̀ kọ́ máa sọ pé ẹni tí ń bẹ lókè ọjà wálé o.
Má ronú èyí o, pẹ́ni tí ń bẹ lókè kọ́ wálẹ̀ torí wọn náà ní dìde.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó wà lábẹ́ dẹ́kìnì.
Ẹ ọ wá bẹ lọ́n kọ́ má jà á.
Ọ̀ wọ́n sọ pé ẹni tí ń bẹ lókè yọ padà jábọ́. Ah, Ta ni ó rẹ̀ lù?
Bóòdù ó ti já sí.
بسم الله الرحمن الرحيم.
Ìwọ náà wọ́n rẹ̀ lù.
وبه نستعين رب زدني علما.
Ọ̀ya mú àyà kan wá, mú àyà kan wá péré.
وتعاونوا على البر والتقوى.
Èyí ń làwọn Council of Imam and Alphas.
Ni wọ́n gbé dání.
Wọ́n gbé lọ́wọ́ létí ọ̀sán ní.
Létí ọ̀sà ní.
Wọ́n dúró lérí kìíní yẹn púpọ̀.
Wọ́n dúró lérí ẹ̀, wọ́n rí sẹ́sẹ́ lórí ẹ̀ gan ni.
Lérí kánú ra lọ́wọ́.
Ká ran ara wa lọ́wọ́.
Lérí dáadáa.
وتعاونوا على البر والتقوى.
Wọ́n wá papọ̀ kọ́ central, wọ́n papọ̀ ní ilẹ̀, wọ́n tún wá papọ̀ ní sẹkítẹ́rìàtì, wọ́n tún papọ̀ ní central mosque kan bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ọ́ rotate ìmáàmù bẹ̀. Ìmáàmù lágbájá, jimá tí ń bọ̀ ìwọ lọ́wọ́ àkí jimá bẹ́ẹ̀. Ìmáàmù tàmàdò, jimá tí ń bọ̀ ìwọ lọ́wọ́ àkí jimá bẹ́ẹ̀.
Ọlọ́wọ́ akéjì máa ń bẹ́ẹ̀.
Wọ́n wá tún létò fáwọn tí wọ́n yìí sára wọn. Tọ́ba tún tàn báyìí o, a máa ṣiṣẹ́ mi ná fáwọn àfáà yòókù náà tí wọ́n yìí sára wa káfíntì wa gbé wọn ní àrùkẹ́.
وتعاونوا على البر والتقوى.
Kò sí tí ń lọ lọ́dọ̀ yín tá a mọ̀, àṣírí yóò bò rárá.
Kai.
Àbí tá a bá ní sọ.
Ẹ̀yin alága lẹ́nu níta kóbó.
Bóòlù ẹ ti máa ń tẹ̀ ń sọ yìí.
Èéfín ni.
Kò lè má rú.
Bẹ́ẹ̀ni.
Àṣírí dáadáa yín tú sáyé púpọ̀.
Ó tú sáyé gan kọ̀ pamọ́ bẹ́yìn tí ń ṣe é hùn.
Ẹ fi ọ̀tẹ̀ kójọ yín jọ lọ́jọ́ máa bẹ̀ dùn ní. Ẹ péjọ lọ́tẹ̀ ni yóò ti kú.
Kò tí ní gbérí mọ́ kọ́dà wọ́n ti gbàgbé ẹ̀ létí ọ̀sà yìí.
Subhanallah.
Àfa yìí.
Bàbá.
Ẹ̀yin tẹ̀lé ntọ́lọ̀ wí ta awànú alàlẹ́.
وتعاونوا على البر والتقوى.
Kí lọ́jọ́ gba wá ọ̀rọ̀ kan ti ń bọ̀ látòkè tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ kálá Alukurani ń bá bọ̀.
Nínú ọ̀rọ̀ ló ti wá. Wa ta'awanu alal birri wattaqwa.
وتعاونوا على البر والتقوى.
Bàbá kábíyèsí.
Bàbá ń da yín lóhùn.
Bàbá ń dáhùn.
Àlùkò ní ẹ̀ràn yín lọ́wọ́.
Ẹ̀ràn ara yín lọ́wọ́, bàbá baálẹ̀ náà ń gbọ́.
Àmọ́ alal birri lérí dáadáa ni.
Lérí dáadáa ni o.
والتقوى.
Adẹ́kò Ọlọ́run ní ẹ̀ràn yín lọ́wọ́.
Ẹ̀ràn ara yín lọ́wọ́ o lérí dáadáa.
Ara bẹ́ẹ̀ náà ní tẹ́wá sí.
Náà ní.
Ẹ wo kíní gbà ń wí.
Wọ́n sì pè yín ẹ̀ tún lè wá.
Àfa Musa Imam ló pè yín. Ẹ wá dá Ọlọ́run lóhùn lára rẹ̀.
Ẹ̀ tún wá wá lásán ẹ̀ wá náwó.
Ẹ máa wọlé sà.
Gbígbà wọ́n ti dé tẹ́lẹ̀. Wọ́n ti dé tẹ́lẹ̀. Wọ́n dìde.
Allahu Akbar.
وتعاونوا على البر والتقوى.
Àwọn pèsè akẹ́kọ̀ọ́ yín mi wà ní ẹ wá náwó.
Kò sí ẹni tó dé inú yín tí ò ní náwó.
Kọ́ra àwọn ìmáàmù náwó.
Bí ó ti mọ ní ọmọ elégbò oṣù tọkọ ẹ̀ kọ́dà wọ́n bá sọ di.
Àwọn kọ́sọ̀ wọ́n náwó.
Wọn ò ní ná kíni.
Bàbá wọn ní ẹ wá àlùkò ní ẹ̀ràn ara yín lọ́wọ́.
Ẹ̀ràn ara yín lọ́wọ́.
على البر.
Lérí dáadáa.
Lérí dáadáa.
Alal birri, alal birri.
على البر.
Àfa yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ ti mẹ́ni tó wà ní ẹ̀rọ fọ̀ tẹ́ mú jáde tó dùn nílé.
Tẹ́ mú dìde. Tí ó dọ̀ ọlọ́kọ̀ tí ó ti gbajú.
Àfa yìí.
على البر.
Ẹni tó yẹ kó ti máa lo mọ́tò tí ń gba kọ̀rọ̀ bó ni ó ti di mọ́tò.
Bó ni ó ti di mọ́tò.
على البر.
Ẹni tí gbà náà tó lulẹ̀ bó ni ó ti dìde padà.
Ẹni wọn mọ̀ láti.
على البر.
Ó ti dá a mọ̀.
Àfa yìí.
Bàbá.
Ìyẹn mo fi sọ mi wá sí kan.
Pé.
Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá.
Ok.
Ìdá mẹ́wàá táwọn Kírísítẹ́nì ń lò, ànábì ló gbé kalẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wọ́n jí gbé máa mùsùlùmí lọ́wọ́ ni.
Ah, àwa náà ṣe wá ń wo ran.
Àfa àtọ́gá.
Àránṣẹ́ Ọlọ́run bá yín.
Àmín.
Ọ̀gá Muhammad ló gbé kalẹ̀ sallallahu alayhi wa sallam.
Sallam.
Ẹ dákun, nígbà tí yà ń jẹ àwọn mùsùlùmí.
Oh.
Àwọn tí ń bẹ pẹ̀lú ànábì njọ́ náà wọ́n ló ń kà. Ànábì wa pè mítìnì, ọkọ̀ conference. Ayé àtidé o. Ọlọ́run tà wà ní wàhálà ìgbéri.
Wattaqwa.
Kárara wa lọ́wọ́ lókun.
Kárànra wa lọ́wọ́ ni o, ká gbéra wa lọ́wọ́ kí o.
Àwọn sàbí kò láṣẹ, ànábì lẹ́jà lọ wáṣẹ.
Ẹ jẹ́ kálukó lè wáṣẹ́.
Ntọ́ bá máa ṣe. Ọ ẹ pèsè òjò lọ bá ń ṣe. Bí ṣe oṣù bá ní. Gbogbo ntọ́ bá ti wá rí. Máa pèsè mẹ́wàá. Máa mú dà kan wá sí àwùjọ mùsùlùmí yà yìí.
Allah.
Má sì béèrè ẹ̀ mọ́.
Ká máa fi ṣàánú àwọn tí ń bẹ ńlẹ̀ lẹ̀.
Ìdámẹ́sẹ̀ yòókù kọ́ máa jẹ́ tiẹ̀.
Allah.
Ẹ pé sálárì ni pèsè mẹ́wàá. Máa mú dà kan nu sálárì ni síbi tọ́lọ́.
Allah.
Ìyẹn ló bí blackboard tẹ́ ẹ̀ mú ní lára mọ́sálásí kọ̀ọ̀kan.
Ókè tá a máa dáwó sí òun.
Ee.
Owó táyì tún mọ́sálásí ṣe nìyí.
Àwọn tí wàá sọ di owó nǹkan mi.
Owó táyì tún mọ́sálásí ṣe.
Alájí Sàkó pákó ₦50
Aláàjì Núrú ọlọ́bẹ̀ yọ.
lóṣù kan.
Ẹ lóṣù kan.
Ah, wàsó ₦50 kí ló dé?
Ẹ, owó ni.
Ah, Alájí Mọ́mìnì ti ń ta mọ́tò ₦20 lóṣù kan.
Aláyè
Ah, tá ló káwọn owó la lówó la dáadáa.
Aláyè táyé ẹlẹ́yẹ lépọ̀n méjìlá bọ̀.
Anábì ní gbogbo ntọ́ bá tiri lóṣù kan pín in sí mẹ́wàá mo dà kan wá síbi tọ́lọ́.
Mú dá kan wá.
Ṣùgbọ́n owó yẹn àwọn ìmáàmù tó ń mọ̀ túmọ̀ rẹ̀ táwọn ń lò ní gbogbo ìmáàmù ayé ọmọ túmọ̀ owó.
Ah, kí ló dé tá a mọ̀ tún mẹ́?
Lọ́pọ̀lọpọ̀ ìmáàmù fi jìyà lálẹ́ kìyàmù.
Kai.
Ìmáàmù tún jìyà.
Wọ́n jẹ lálàsẹ̀ yà.
Kí ló dé? Kí ni wọ́n ṣe? Wọ́n pààyàn ni.
Àfi kẹ́ ẹ lọ lo owó yẹn sí báwọn ìmáàmù yìí ti ń lo bá nẹ́bi ti wí.
Àwọn náà ń lò náà, wọ́n fi ń tún mọ́ṣáláṣí ṣe. Wọ́n sì kún lọ́dà. Ara máìkì. Alẹ̀ táìsì. Ẹ bó mọ́ṣáláṣí ni.
Sẹ́dá náà sínú.
Bẹ́ẹ̀ ni náà.
Ẹ jẹ ìyà.
Yé.
Gidi ya.
وتعاونوا على البر والتقوى.
Kí lọ́kàn náà gbẹ̀lẹ́ mọ́sálásí yóò ní máikrófóònù mọ́? Kí lọ́kàn náà?
Kébẹ̀tì ti já dànù sa.
Kí lọ́kàn náà gbẹ̀lẹ́ bẹ́ẹ̀ táìsì mọ́sálásí yìí?
No sa.
Àbá yìí.
Bàbá.
Ẹ fi yẹn jẹ bàbá àdínní mọ́tò ní ń ta.
Ok, ọwọ́ lulẹ̀.
Ọwọ́ bọ́ sọ̀rọ̀ fún wọn náà wọ́n gbá lójú.
Wọ́n gbàgbé.
Gbogbo dúkìá rẹ̀ tán. Gbèsè dọ̀nù ẹ̀. Àti rí 20,000 fún bàbá àdínní yín ó ti di nira.
Ó diṣẹ́.
Kai.
Ẹ bá jásán sáàjà. Bàbá àdínní ọlọ́ba gbèdé sáàjà.
Bẹ́ẹ̀ bá rí jà ìmọ̀mọ́ ẹ lọ́rẹ̀ làdáni.
Àfáà yìí.
Ẹ gbóòórùn ara yín.
Tẹ mọ́sálásí ní 20 million lákàntì.
Lákàtì.
Ẹ lékè bàbá àdínní, bàbá àdínní ẹ̀yìn dà.
Ẹ̀yin dà.
Mọ́sálásí lè àfọ́ ìdà tí yà yín ní 15 million.
Bára bá dẹ̀ yẹn máa wá san.
Ewé èlé kọ́. Ẹ kẹ̀kọ́ lẹ̀ káwọn fámìlì yẹn mọ̀ pé ẹ̀yà wo mọ́sálásí.
Allah.
A lè bùn yín.
Níta fowó yẹn ṣe nu.
Ẹ lọ dìde padà. Ntọ́ba lè ka bí mọ́tò kan lọ́ba ká lè lọ́ra.
Ẹ rà ẹ máa tà á káyé orí pẹ́yìn náà ń jáde padà. Àmọ́ irọ́.
Àfáà yìí.
Bàbá.
Ayakumullah.
Bàbá àdínní ọlọ́ba gbẹ̀sẹ̀ lọ́pẹ̀rẹ̀ sáàjà.
Sáàjà. Bí bàbá ìdí ni báyìí bá bẹ́ẹ̀ kú ìmáàmù ẹ ti pààyàn o.
Àfáà yìí.
وتعاونوا على البر والتقوى.
Àfáà tó ga.
Àṣọlọ́ wọn bá yín.
Ó tún rẹ̀ làdáni mọ́sálásí. Wọ́n gbé e lọ sọ́spítù. Wọ́n ní wọ́n ọ̀pẹ́rẹ́tì pẹ̀lú 150,000. Kò ní ìyá ń bí.
Kò ní bàbá ń bí.
Ìyàwó àtàwọn ọmọ àtàwọn àtàwọn ṣe jàmọ́ náà làjọ jẹ́ fámìlì ẹ̀.
Allah.
Bọ́sẹ̀ salamu alaikum.
Ah.
Alhaji Mọ́mù.
Nuru.
Náà.
Sí ò sí.
Ẹ̀yin mo wá.
Àjọká ṣùgbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Sí ò lé.
Dáúdà.
Dáúdà wo?
Sì máa gbòòrò làdáni wa.
Ee bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni n ò rí.
Sẹ̀gbọ́n ọ̀rẹ́ ni.
Àwọn ee.
Ó wà ní ìgbàláyé hospital.
Èyà kí ló wá ṣe é?
Wọ́n ní wọ́n sọ pẹ́sẹ̀ mọ̀ ní appendix ni.
Ọlọ́run fún lálàáfíà.
150 wọ́n wá báyìí.
Tó Ọlọ́run bò ó.
Bàbá bí o masalasi.
Ẹ́? Má lọ ọbẹ̀ ń.
A ní 2 million.
Àní ọ̀ má lọ ọbẹ̀ ń. Owó jàmá tí wọ́n béèrè lọ́wọ́ mi.
Ẹ sọ fún jàmá pé ayọ́lá.
Máa ṣe jọ́dà yìí la. Jàmá.
Àgbà.
Wọ́n ní Núrù tí máa ń pè Dáúdà tí máa ń pè mọ́sálásí wa.
Dáúdà, Làdáni wa.
Wọ́n ní ọ̀gbádùn.
Lílàáfì.
Ọlọ́run fún lálàáfíà.
Ha.
Bọ́bá ikú ìmáàmù ẹ̀ ti pààyàn.
وتعاونوا على البر والتقوى.
Bí làdáni báyìí kú ìmáàmù ti bá yẹn.
ولا تعاونوا على الإثم والعدوان. واتقوا الله إن الله شديد العقاب.
Alájì wa làdẹ́kọ̀.
Wọ́n ní náà.
Àgbákò tá a wá ṣe. Ọlọ́jà rí àwọn pẹ́.
Àmín.
Àgbákò tá a wá ṣe láyé lónìí.
Èyí tá a wá ṣe láyé lónìí.
Alájì làdẹ́kọ̀.
Wọ́n ń da yín lóhùn.
Kẹ́hìn àwọn tó jẹ́ mùsùlùmí bíi tí báyìí tọ́lọ́ ń sànú.
Eba.
Wọ́n sàwọ́ àfáà dé ń bára ni.
Wọ́n sọ adé ń bára ni o.
Kai.
Wọ́n bá kanlẹ̀kùn yọkọ̀ gbé ta ló ń wá mi.
Àfáà yìí.
Bàbá.
Salamu alaikum.
Ta ni ẹ?
Èmi ni sà.
Ta ni wọ́?
Èmi Alhaji Abdulrasaki Imam.
Ok, ń bọ̀ ló ń gbé.
Àdúgbò yìí náà ni sà.
Ṣé ò sí?
Àwọn àwa náà ti máa ṣàdúrà fún ẹ ní wálẹ̀.
Àmín àmín.
Wọ́n wá rí mo ní problem kan.
Kí ló ṣẹlẹ̀ sí?
Wáìfì mi ló fẹ́ tẹ̀lé.
Ẹ má wọrí, ẹ má a máa ríra létà.
Ẹ dákun 100,000 ló lè gbẹ̀mí ẹ̀ làbáyé.
Bàbá Imam.
Náà.
Ẹ ṣáà kí mo ṣẹ̀ jí ni.
Bẹ́ẹ̀.
Ẹ máa lọ, màá ránṣẹ́ sí.
No problem sir.
Ẹ máa lọ.
Ẹ wà kí tájú.
Ẹ
Lọ fún màmú yẹn ni lọ fún pé 10,000.
Lọ fún 10,000 tó máa jẹ ló ń wá.
Àfa.
Wàhálà wọn pọ̀.
Ọwọ́ apàdà sí wọn ń pò sí bí kẹfẹ́ ẹ̀dùn ṣe pé ìyàwó ẹ̀kọ́ o.
Girlfriend.
Hello, hello, hello.
Ẹ màdìyà báwo ni?
Ẹ tani màdìyà rẹ afọwọ́ sórí ibu.
Ẹ kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé wọn sọ pé àlàyé bẹ́ẹ̀ de yìí?
Èló ló kó yẹn náà?
Ṣé mo ti pèpè àná? Wọ́n mo ní di 2.5 million.
Èló ló pé? Ọ má wọrí
Wá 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 má gbé yẹn wá o. O lè rí kọjá 2 million.
Ọ 2 million máa fún ẹ.
Àfa yìí.
Bàbá.
Ọ transfer 2 million sí girlfriend.
Ó sì fún mọ́mọ́ 10,000 lérí
Ìmáàmù tó fẹ́ gbàyàwó ẹ̀ là ó fún ní 10,000.
Ya subhanallah.
Nírẹ̀ ìlérí.
Bí rẹ̀.
Wọn ni kárara lọ́wọ́.
Kárànra wa lọ́wọ́.
Wa ẹ dákun.
Ẹ dákun, ẹ dákun.
Wọ́n bí rẹ̀ léèrè. Bẹ́ẹ̀ tí ìtẹ́ jìyà sí lálẹ́ kí a mọ̀ lẹ́ múra sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n tún jí àlérí bẹ́ẹ̀ dé ní?
Wàláyé gbogbo ọ̀nà tẹ́ gbà jìyà lálẹ́ kí a mọ̀ lẹ́ bẹ́ẹ̀ ti dé Ọlọ́run ó sì rọrùn.
Pẹ̀lú ògo Ọlọ́run. Àmín, àmín, àmín.
Ẹ má sàámì àwọn àfáà náà ń ṣe é.
Àfa yìí
Ó jẹ ìyà.
Bàbá.
gbogbo àfa àti ṣe yóò jìyà.
Yes.
Bàbá ìmáàmù kan ń ṣe.
Yóò jìyà.
Bàbá sẹ́wù kó ṣe láàárọ̀ ọ̀la.
Yóò jẹ ìyà.
Ní bàbdé.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe Ọlọ́run ṣe
Birthday.
rọrùn.
Anabi nìkan Ọlọ́run mú kọ̀ fáwa.
Sallallahu alayhi.
Anabi nìkan ló fún. Anabi ló ń celebrate kọjá kọ́ mọ́ gbàwẹ̀.
Allah.
Every Monday tí ń gbàwẹ̀ ń celebrate birthday rẹ̀.
Allahu akbar.
Àwa nìkan náà ń fa ilẹ̀ ká celebrate rẹ̀ ká celebrate anabi birthday.
Sallallahu alayhi wa sallam.
Kọ̀fà ànábì ní death day.
Ọjọ́ òkú.
Birthday ló fún.
Allah.
Lẹ́yìn fi rántí ọjọ́ ọkú ànábì àfọjọ́ bí yẹn.
Ọjọ́ bí ẹni fá díjọ́ asámú.
Àwa ló fún ní death day. Bá mi kú lọ́dún báyìí, mo gbọ́dọ̀ ṣàdúrà rẹ̀.
Mo fẹ́ ṣàdúrà.
Ìyá mi kú, mo gbọ́dọ̀ ṣàdúrà rẹ̀.
Lọ́dún báyìí.
Ẹni tí ì bá ṣe gèfè lálùkùránì ni pé kàmá yẹ ìsàlẹ̀ kò fárò ashabil Àìgbé wọn sísàlẹ̀ ká gbàgbé wọn.
Kùfárù min ashabil qubur. Àyípa ni ó kú ti kú ká máa bá ti a lọ.
Ara o.
À ń birthday, ànábì nìkan ló fún kọfà wa.
Sallallahu alaihi wasallam.
Wọ́n mílíọ̀nù tó ọ̀nà sí birthday.
Ah, wòye mílíọ̀nù tó ná àwọn tí yà ń jẹ ládùúgbò ẹ̀.
Wọ́n tó ń gba hall lásán ní ipò bẹ́ẹ̀ sí birthday tó torí ẹ̀ jìyà.
Ntọ́ nà fẹ́lẹ́rẹ́ tó pé.
Wọ́n á sí ilẹ̀ nìkan gbọ́ láti Amẹ́ríkà. Wọ́n àti ìyàwó wa jà sí. Wọ́n á pè mí jọ kan. Ìgbà wọn ṣe ní nọ́mbà mi o. Wọ́n kì í àwọn kàlámù nínú àwọn. Ẹ dákun, bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀ fẹ́ bá sọ. Mo níbi náà nìsa. Ọ̀rọ̀ birthday tẹ̀ sọ, ẹ dákun. Every year tó ń bá náwó tó kéjì sí birthday, òun náà 50 million.
Subhanallah.
Àti tòun àtìyàwó àti first one. Mo wá ní mo wá fẹ́ kẹ́ fún mi mọ̀nà sá. Mo ní kí n tó fún ọ mọ̀nà kí n máa lọ sí tọ́lọ́hún bí ìgbà tí mo fẹ́ kọ́ ọ̀nà mi lọ́wọ́ ni. Rárá, ajílẹ̀ àdẹ́kọ̀ sọ̀gbọ́n mo fẹ́ kó lísì sí mi.
Òun ọ̀gbọ́n nǹkan mi mọ́.
Ẹ̀yìn ń gbọ̀kan mi.
Ókè, àwọn tí ó fún wa lówó ní pé.
Kó ṣe sùúrù náà.
Ń gbọ́ dúró ná, á padà pè wọ́n.
Kó ṣe sùúrù náà. Mo wá ní 50 million lọ wá lẹ́rà síbi tó bá dáa.
Ok.
Ọdọọdún máa wá da 50 million sórí ẹ̀.
Sórí ilẹ̀ yẹn.
Máa ṣe bẹ́ẹ̀.
Máa ṣe bẹ́ẹ̀.
Ó lóun wá bẹ̀rẹ̀ ṣíṣe, ó bẹ̀rẹ̀ ṣíṣe, ó wá ṣe fún 10 years. Àfa.
Bàbá.
Naam.
Ó wá dìgbà tó ní òun fẹ́ bẹ̀rẹ̀ sí ta ilé náà. Bàbá ó ní ẹnìkan fún mọ́nà kí lọ́ọ́ tà sí.
Mọ́ta.
Fẹ́rẹ́ǹtì ọlẹ́sítẹ́ẹ̀tì nù. Ó lóun bá bẹ̀rẹ̀ fẹ́rẹ́ǹtì. Tá a bá gbowó léwu fún un báyìí lọ́dún báyìí, tá a bá sẹ́ndẹ̀ sákàtù báyìí, látara bẹ́ẹ̀ òun kọ́ Central Mosque 11 báyìí látara léwu nìkan.
Allah.
Ṣé owó bá dé tí ò ṣe mọ́?
Báyìí tètè òun ò ṣe mọ́. Bàbá ǹda Ọlọ́run tó wá yà sọ́tọ̀ àwọn opó every month, opó kọ̀ọ̀kan nílùú ìlú àwọn 1,100 opó lòun fún wa ní 25 25,000 every month.
Wọ́n gba sálárì nù.
Wọ́n gba sálárì nù.
Bàbá.
Bàbá.
Òun tún wá tún sà lọ lé àwọn ọmọ aláìníyà, ó ní iye tó ń ṣe síbẹ̀.
Bẹ́wọ́ fún wọn bẹ́ẹ̀.
Àwọn tálíkà Ọlọ́run tí wọ́n yé sopó.
Òun bẹ́wọ́ fún wọn.
Ó ní iye tó máa ṣe fún wa.
Kátó wá fáwọn àfa wọ́n wá tó sí o.
Ó wá ṣàdúrà fún mi púpọ̀.
Allahu Akbar.
Ìbá wa ṣe kí bẹ́ẹ̀ ti dé lòun náwó yìí síbá tóun fi kú kí lòun ọba lálẹ́ kìámà.
Èrè rẹ̀ wá dá ewé tá ná owó tá ná lọ tí ò ní padà.
Àfa yìí.
Bàbá.
Wọ́n tà á wà ní.
وتعاونوا على البر والتقوى.
Ẹ máa máàkì bẹ́ẹ̀ dè yín.
Ẹ máa máàkì àpé ẹ máa máàkì ẹ̀.
Ẹ ọ̀gbọ́.
Bàbá.
Àdẹ́kò àbí ṣé àdẹ́kò náà ni ẹ máa máàkì bẹ́ẹ̀dì rẹ, tó bá díjọ́ bẹ́ẹ̀dì rẹ tó fẹ́ máàkì ẹ̀, má gba họ́ọ̀lù.
Má ọ̀lù kíni.
Ok.
Owó tó fi gba họ́ọ̀lù, envelope ẹ̀ báyà 10,000, 20 20,000. Àdẹ́kò.
À ní sálẹ̀ mọ́ra wọn kó ládùúgbò yìí.
Àkókò nìkan kọ́.
Àti.
Ẹ subhanallah.
Walhamdulillah.
Àdẹ́kò.
Kèésò nìkan ní bá wí fa ọmọ bẹ́yìn náà wí.
Ẹ wọ Nàìjíríà tá mẹ́mẹ́ lónìí. Èyí sọ fún àwọn kan níbi kan lánàá níjẹta àbíjọ níjọ àti wàásù gómìnà ní Ọ̀ṣun jẹta kọ́ ni àbíjẹrin jọ Sátọ̀dé.
Saturday.
Wọ́n sọ fún Adeleke lọ́sùn wípé kò sí opposition tàbá yìí, ABC sàn.
Ebi tí ń sàn bí àgbà.
Opposition kò sí tàbá yìí, ABC sàn.
Kálukú gbàgbé ogun ìdílé.
Wọ́n ní bẹ́ẹ̀ tàbá yìí.
Wow.
Adẹ́kọ̀ wọ́n má kí bàjẹ́ lára àwọn tálíkọ̀ Ọlọ́run.
Ń dáhùn.
Máa nǹkan bẹ ọ̀rẹ́ mi ní Ọlọ́run kẹ́gàn tí wọ́n bá má kí bẹ́ẹ̀ jìrì báyìí, yóò wá ra kéèkì ńlọ́dọ̀ àwọn àlùmọ́jìrì nù àwọn ń bára, yóò wá gbèsè ọjọ́ báyìí, yóò wá rẹ́ kéèkì lọ́dọ̀ àwọn ń bára, yóò wá fún wọn jẹ, yóò wá fẹ́ni kẹ́kẹ́ 10,000 lọ, yóò wá wọ àwọn arúgbó ládùúgbò 20 20,000, yóò máa lọ bá wọn lé tọ́ba ní wọ́n wá wọn lè tarí wọn ṣubú. Àfa.
Bàbá.
Ẹni tí ẹ wo sọ́ọ̀bù àwọn àbúrò yìí, sọ́ọ̀bù àwọn àǹtí yìí ló bì, sọ́ọ̀bù àwọn àbúrò yìí ló bì, ó ti tán, ẹ lọ gbé ẹ̀ dé padà.
My sister, kí ló sọjà yìí? Ẹ ìgbà yìí náà tẹ ẹgbẹ́ 1 million ẹ̀rajà mi.
Ẹ máa fi ṣiṣẹ́ mi lọ.
Ṣé yóò tán ni?
Kò lè tán.
Ọlọ́run ti fún wọn ní tiwọn pọ̀ mọ́ tiẹ̀.
Káì.
Wáàsí ni wọn náà ń ṣe ọ̀kan lájá.
Ó ti fún wọn ní tiwọn pọ̀ mọ́ tiẹ̀. Ẹ wá àti ẹjọ́ nígbà tí mo ṣe wáyà ta mo rí òun lè rẹ́ nìkan.
Èyí rí ìyànjọ́ náà Kọ́dà wọ́n wàá pìtàn lé yé ẹni tí ọmọ rí.
Bọ́bá dé tán tí wọ́n ti wà ń bẹ́ẹ̀. Ẹ
Bẹ́ẹ̀ ni ẹkún ní oṣù wọlé.
Bọ́bá da fún yàn.
Àdẹ́kù.
Dà.
Ọmọ mi.
Ah, yìí mà yìí mà. Ah.
Ọlọ́run mi rí jẹ́ àwọn aláṣẹ.
Ìyá bàbá rẹ. Ah.
Má ṣe má tó ti mọ̀ mí.
Ah, ẹ wá ẹ wá, mo gbọ́dọ̀ mọ̀ yìí.
Jẹ́ má lọ, jẹ́ má lọ.
Má lọ. Ẹ fámìlì o.
Ẹ tán o, kọ́sà lè rí nǹkan gbà náà ni.
Allah.
Afa yìí.
Bàbá.
Wa ta'awanu.
وتعاونوا على البر والتقوى.
Ẹ máa ràn yín lọ́wọ́ lérí dáadáa àti bẹ̀rù Ọlọ́run. Àáfàá àti èdè wájú yín kìí ṣe pé ó ní ìgbéraga.
Ìgbéraga kọ́ o.
Ọ kíláàsì ara ẹ̀ ní.
Ó kíláàsì ara rẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀bẹ yẹ̀yẹ́ tọrọ ọmọ tó wọn bá lẹ́nu yín.
Èké dọ̀dọ̀ wa ha. Wọ́n pẹ́ yìí ní irú àwọn igi ọ̀jẹ̀ ìrírí à.
A ò lè rí wa. Ò lè rí wa o.
Tọ́lá àwọn méjì kan bẹ tí ọjọ́ wa lójú.
Owó àtẹni ó ní.
Àtẹ̀yìn òní tọ́lá ni wọ́n lé wa.
Bẹ́ẹ̀ yàrá sì nírú ẹni kèé mọ iye ẹ̀.
Lè tíya àlówó àtúlẹ́ni ó ní.
Àtúnlẹ́ni ó ní.
Ìyá mọ̀ yí alálé wa o.
Gidi gan ni bá kò sí oríṣiríṣi ìyàtọ̀ àmọ́.
Kò sí, ó ti yí máa lábàjẹ́.
Àmọ́ ànídójú ọ̀nà rẹ.
Kéètì ànídójú ọ̀nà rẹ.
Náà kí la fẹ́ wá ṣe ìwọ́tọ̀ lọ́rọ̀ rẹ lẹ́nu.
Ìwọ́tọ̀ lọ́rọ̀ rẹ lẹ́nu.
Ó fún ọ lọ́wọ́ àdúrà mọ́ṣáláṣí wọn ọ̀dà pé ó tún di fìtínà.
Subhanallah.
Afa àtọ́gà.
Àránṣẹ́ ọlọ́wọ́n bá yín jàre.
Wa ta'awanu.
وتعاونوا على البر والتقوى.
Ẹ jẹ́ àwọn mùsùlùmí obìnrin lọ́kùnrin, ẹ jẹ́ wọn mọ̀ pé àánú bẹ́ẹ̀ nù Islam.
Ẹ jẹ́ wọn benefit.
على البر والتقوى.
Wọ́n rí Islam bí ẹ̀sìn ọ̀dájú. Bẹ́ẹ̀ yẹn yóò lò síta ń pè lówó tọ́lọ̀ ń gbówó wọ fún mi.
Ẹ̀yin ó lò sí Kọ̀kọ́ sáànù kẹ́ dájú.
Ẹ̀ láàánú kankan. Àfàlè.
Ẹ dájú ní kọ́kọ́ kú lọ.
Àfàlè.
Kò ní yàn lé kí ni.
Àwọn àlè nìkan nítorí látara yìí.
Yóò ló ti rí rúgbà títí rírí. Olówó òsì.
Àfàlè.
Alẹ́ ní.
Lẹ́yìn olórí ibú tọ́lọ̀ ń gbówó lọ Nàìjíríà yìí. Àfàlè.
Àwẹ̀ lójú òsinmi díẹ̀ jáde ọ̀tán yóò rà bá àpá ni. Yé rà dáadáa o. Ẹnujó ní náà ló sì bẹ̀rẹ̀ sí ní dáa fún wọn gbà títí kaṣú wọn.
Àfà yìí.
Ẹ̀mí ọmọ.
Ẹ jẹ́ àwọn mùsùlùmí lóbìnrin.
Ẹ jẹ́ wọn mọ̀ pé olówó ń bẹ ní Ìsìlámù.
Ẹ jẹ́ wọn mọ̀ pé àánú bẹ́ẹ̀ nù Islam.
Ẹ ṣàánú wọn náà. Wọ́n ń gba alápò wọ́n lè sun tọ́lẹ́tì.
Wọ́n lè gbowó èlé yìí wọ́n ń bàjẹ́.
Àwọn fi wọ́n sẹ̀ sí ládùúgbò yín.
La ilaha illallah.
Ẹ wọ́n ń tara lé yín lọ́pọ̀.
Ẹ jẹ́ wọn mọ̀ pé àánú bẹ́ẹ̀ nù Islam.
Bẹ́ẹ̀ bá déwájú alágbèé ẹ̀ máa wá náwó bí ìgbà tí wọ́n lọ ń tẹ̀.
Àfà yìí.
Èmi tẹ̀lé yín.
Ó, wọ́n ní ọ̀kan ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀ lẹ́yìn àwọn sábẹ́.
Naam.
Bàbá Ìmáàmù Albani ọlọ́jà rí yìí pé.
Àmín àmín.
Ẹnìkan ní dáná lọ. Ń dáná lọ.
Ń darán lọ.
Ẹ dákun jẹ̀mọ́.
Ẹ jọ.
Ọwọ́ rí àdàbà bẹ́yẹ kan. Ó fò lérí fẹ́ǹsì fẹ́ǹsì báyìí. Lọ́ba mú rọ́bà báyìí. Lọ́ba ta pa. Kọ̀ bá ẹyẹ. Bàbá tó jòkó lágbàntara nù fẹ́ǹsì.
Ló lè bá.
Òkú bá lọ ba lérí bàbá ń sì kú.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Wọ́n ní yé ta lẹ́kọ̀ọ́ oko ti pààyàn. Èyí tí ìhọ kọ̀ họ.
Ọwọ́ èmi ni o.
Ha ẹyẹ mo ní ntá mọ́.
Ìwọ̀n mọ̀ pé èèyàn ní ọba.
Ọba ẹ dákun ta ní sàròyé.
Àlàájá àti iná làásì ń sọ lọ́wọ́.
Ẹ gbọ́dọ̀ tí hàn kankan níyì o.
Bẹ́ẹ̀ yẹn bá hàn kan lásìkò yóò dàgbò kó rúnú.
Ẹ bá ti hàn kankan báyìí.
Ẹ má bá ilẹ̀ dáa jù.
Ẹ jẹ́ sọ̀kalẹ̀ wá sí. Alájà yìí ẹ ọ ṣe ọ jẹ́ nísà ọjà wẹ̀ nísìn.
Ẹni wọ́n bá fi sọ̀jòkó lẹ́nu wọn pé ọmọ pín jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n bá fi sọ̀jòkó lẹ́nu nù náà wá ní mọ̀ yóò wá ṣe pé wọ́n pèsè gidi fóònù ni. Yóò sọ̀rọ̀ ẹ̀dìyà tó tọ́.
Wọ́n ní wá gbẹ̀sẹ̀.
Wọ́n wá ẹ̀sẹ̀ wọn ní wọ́n wá gbà kó ṣe kankan wọn náà máa ṣe báyìí. Bẹ́ẹ̀ bá dírájú mi ní fún ẹ.
Ọkọ gbogbo ẹ̀ lọ́lé.
Wọ́n lè jẹ́ níbi tó ti gbẹ̀sẹ̀.
Ibi tó ti gbẹ̀sẹ̀. Ìyá ọlọ́wọ́ sọ
وتعاونوا على البر والتقوى.
Àfáà yìí.
Bàbá.
Ọba gbé ó di ọ̀dọ̀ khalifa tó wà mẹ́gbà náà.
Ayyakumullah.
Ẹ dákun jẹ̀mọ́. Khalifa lọ jẹ̀bi ikú ó ní bẹ́ẹ̀ ni.
Wọn kún òjìyàn.
Ó ní bẹ́ẹ̀ ni.
Mo sì sì lẹ́ ẹyẹ
Adájọ́ kú fún ọ. Ọlẹ̀ ló kò pa wọ́n lè wọ́n náà ló kò pa.
Wọ́n lẹ̀ wọ́n náà ló kó pa ni.
Ah, ó ní wọ́n dákun.
Ẹ dákun.
Ikú tọrọ òun nìkan fún un.
Ẹ dákun ẹ jẹ́ kó wọn súnmọ́ tòsí.
Ẹ jẹ́ wọn géwùn lé pẹ̀lú ìdá.
Ẹ̀hẹ́n, lẹ́ẹ̀kan náà tó wà ní jakoro púpọ̀.
Àmọ́ kó wọn tó kú ẹ dákẹ́ fún un láyè. Ẹ fún un díjọ́ mẹ́jọ.
Ok.
Ẹ sì fún un ní bẹ́ẹ̀lì.
Òun ọ̀bẹ̀bẹ̀ pé ẹ má pa àwọn o.
Ọba díjọ́ mẹ́jọ wọ́n padà wá.
Ẹ wá pa òun.
Wọ́n ní ta ni ó dùn fún ọ kálukú sásẹ́yìn tí ó dùn fún ta ni ẹni ẹ̀dájọ́ kú fún.
Ẹni wọ́n dájọ́ kú fún alẹ́ sá lọ wọn pa òun.
Lẹ́ni tá a mọ̀ rí àbúrò rẹ̀ rà bá nawọ́.
Allah.
Ah, bó rẹ̀ rà ni èmi ó dùn fún.
Ah.
Bí ọba wá mọ́ eré rẹ̀ ó ní kẹ́kẹ́ lérí.
Ọ̀gbọ́n tí wọ́n Ẹ pa mí.
Mo fara mọ́.
Allah.
Ọba gba bí ilé jọmọ rí.
Tọ̀hún bá lọ.
Ọba lọ. Jọ́ kìíní, jọ́ kejì, ọ̀sàpèjọ́ méje, jọ́ kẹjọ tó yẹ kọ́ wá, wọ́n retí ẹ̀dá aago 2 ọ̀sán, wọn ò rí. Ẹ má bò rírà, ẹ fẹ́ yẹn ti.
Ẹ bẹ́ẹ̀.
Á gé lérí àfa.
Bàbá.
Ayakum.
Wọ́n mú ara tó wọ́n gé lérí lọ́ba dé. Ó dé, wọ́n dá a padà síbi tí Abu Hurairah wà, wọ́n yọ Abu Hurairah kó mbẹ́. Abu Hurairah wà bínú sí i, kí lọ́jọ́ pẹ́?
Kí ló dé tó pẹ́?
Ó ṣe dáa ní kankan.
Ó ṣe
Ọ̀sán àdàkẹ́ náà ni. Wọ́n wá ní kó sọ̀rọ̀. Bàbá dáadáa, bàbá kábíyèsí, bàbá wa dẹ́gà, bàbá alẹ́, kí ni ó sọ?
Bàbá ń dáhùn.
Ó ní Abu Hurairah ló fẹ́ dúpẹ́ fún.
Ọtọ́ sọpẹ́ lọ́dọ̀ òun.
Àmọ́ tó sẹ̀wọ̀n lọ́nà kan.
Náà.
Naam.
Ẹ tó dúró fún un wa.
Òun fẹ́ dúpẹ́, ó tún wá sẹ̀wọ̀n lọ́nà kan.
Ó lóun fẹ́ dúpẹ́ pé ọjọ́ òkè mùsùlùmí gidi ni ọ́.
Ah, ó dúró.
Wọ́n ní ta ló dúró fún mi? Ọ dúró fún mi tó mà mí rí.
Allah.
Ọ̀pẹ yẹn tó sun mí.
Ọmọ bíi tí mo ti wá.
Tí n bá wá mọ́lẹ́sẹ̀ ọgbà kú mi kú ni.
La ilaha illallah.
Ọ̀wá kọ̀ kó kú nítorí ọmọ ìyá Islam.
Allahu akbar.
Á ni mo dúpẹ́ fún ẹ.
Mo dúpẹ́.
Ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ mí, agreement kan ló wà láàrin mi àti ẹ̀kú sí kejì.
Sọ wá, wọ́n wá.
Sọ wà, ẹ̀yìn wà.
Kò sí táìmù.
Àmọ́ dago mélòó sẹ́mi ní sàṣàdéhùn táìmù.
Àṣàdéhùn táìmù.
Àwọn bínú kí mo pẹ́. Sọ wà, ẹ̀yìn wà, ọ̀tán. Àmọ́ pé táìmù wo ni àjọ fúnra ń táìmù. Ẹ̀ṣẹ̀ tó fi ṣẹ̀ mí kọ̀ ẹ́ kó bínú.
Ọ̀dà ìwọ náà má bínú.
Ọ̀dà àbúrò rẹ̀, ọ̀dà ìwọ náà má bínú.
Wọ́n bá bẹ̀rẹ̀ wọn.
Ọ̀dà ya ẹ̀kẹ́ ìlérí. Àwọn sàbí ilẹ̀ dúró ná kátó gé ìlérí.
Ẹ má ti gé e.
Ẹja bí àbúrò rẹ̀, àwọn ọmọ olókùn wọn dúró yìí o. Tọ́lá wọn gbẹ̀sán.
Kí ló rí tó fi dúró?
Kí lórí tó fi dúró fẹ́ni tó mọ̀ rí? Ó ní bẹ́ẹ̀ ni sà, òun ọ̀ mọ̀ rí, òun ò torí tiẹ̀ dúró fún un, torí Islam ló fi dúró.
Allahu akbar.
Tí àwọn ọba kálukú yẹrí báwọn ò lè dúró fún un, wọ́n mọ̀ wá sọ káàkiri báwọn mùsùlùmí
Wọn láàánú ara wọn.
Torí kí wọ́n bá sọ bẹ́ẹ̀ sí Islam lójú wọn dúró.
Lójó wọn ò dúró.
Kai.
Arákùnrin tó fẹ́ pa Ọmọ kan wá pa ó lò mọ̀.
Kí ló dé tó padà wá? Wọn ò kí ọ wá gbowó
Kí ló dé tó wá padà wá? Ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá padà wá, yọ wà nù stay tọmọ stay Islam àti mùsùlùmí wọn náà mùsùlùmí wọn ládéhùn.
Allah.
Ya subhanallah.
Ọ̀dà kí lọ́jọ́ pé ó ní bẹ́ẹ̀ ni, níjọ́ tẹ́lẹ̀ tí mo jáde o, èmi kọ́ ni mo ní màálù tí mo dà.
Ẹgbẹ̀gbẹ́ lọ́wọ́, ẹgbẹ̀gbẹ́ lọ́wọ́ mẹ́rin.
Màálù tí mo dà ńjọ́ náà, èmi kí mo ní. Mo ṣàgbàdà màálù ni torí pé ìyá mi ò gbádùn, kí n wá rówó tọ́jú ìyá mi.
Lọ́jà ilé sàgbàdà màlúù.
Mi ṣàgbàdà màálù. Mo wá ní èyí dá fún mi kí n lọ lé, mo dá màálù yìí padà, ó fún mi lówó, mo lọ fi tọ́jú, mo rí pé ìyá mi lálàáfíà.
Kí n tó wá kó lé.
Wọ́n á sọ fún ìyá pé tọ́ àmọ́ pàdé lálẹ́ kìyàmà.
Allah.
Lọ́jẹ̀ ń pẹ́ tọ́, subhanallah.
Walhamdulillah.
Àwọn olùkọ́ náà bá náwó, wọ́n ní kí lè fẹ́, wọ́n lọ dáríjì ọkùnrin.
Allah.
Ẹ dáríjì wọn ni ẹ má pa á mọ́.
Lẹ́yìn tẹ́ ń pẹ́ gbẹ̀san ní.
Kí ló dé? Wọ́n ní bàbá dà bá dáríjì tẹ́ ẹ bá pa á, yóò ṣe Islam pa àwọn mùsùlùmí wọn lẹ́gbàá foríjì.
Wọ́n ì dáríjì ra wọn.
Kai.
Yóò ṣe Islam àtàwọn mùsùlùmí ká mùsùlùmí o.
Wọn ò lẹ́mìí àforíjì.
وتعاونوا على البر والتقوى.
Ẹ túlẹ̀ kọ́ máa lọ́tọ̀, àwọn náà fẹ́ẹ́ jì í. Ọba túlẹ̀ ara tà á wà ní tálọ̀ wíìlù alẹ́ bẹ́ẹ̀ wọ̀ta.
على البر والتقوى.
Ẹ tó da fún àwọn obìnrin, ẹ ṣàánú àwọn obìnrin ẹgbẹ́ yìí.
Ẹ ṣàánú ẹbìnrin.
على البر والتقوى.
Ẹ ṣàánú àwọn ọkùnrin náà, ẹ má jẹ́ obìnrin kan lẹ́ẹ̀ máa ṣàánú, ẹ ṣàánú àwọn ọkùnrin náà.
Ẹ ṣàánú
على البر والتقوى.
Wọ́n bá da fáwọn ọkùnrin, wọ́n ṣàánú obìnrin, wọ́n ṣàánú ọkùnrin ni.
على البر والتقوى.
Ẹ ṣàánú wa, ẹ ṣàfà, ẹ ra yín lọ́wọ́ ní lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run.
ولا تعاونوا على الإثم والعدوان.
Alájí wa àdẹ́gà alukóra ni ẹ má rara yín lọ́wọ́, àdẹ́gò àbí àdẹ́kò. Alájí wa Samsudeen, Ọlọ́run ni ẹ má rara yín lọ́wọ́ o lérí
على الإثم والعدوان.
lérí ẹ̀ṣẹ̀ àti lérí ìdá ọ̀tá sílẹ̀ láti fi da lérú. Èèyàn sọ pé òun fẹ́ dalé bàbá òun.
Ọwọ́ ni má wọrí, máa fẹ́ support.
Àrẹ wá.
Má dà lọ, má dà lọ.
Má dà lọ.
Èló ló need?
Sọrí àwọn ọmọ kan bẹ̀, no break no jam ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Yes, of course.
Wọ́n pọ̀ níbi báyìí.
Màá bọ̀ náwó díẹ̀ mọ́ wọrí.
Wọ́n á fún wọn ní 2 million. Wọ́n á balẹ̀ bàbá yẹn jẹ́.
Àmọ́ jẹ́ wọ́n pa mágàjì yín o.
Ah, ẹ bẹ jẹ́ wọn pa magaji.
Àní ọjẹ́ wọn pa á ní kó lè dùn ní.
Kọ́ kàn lu magaji ni.
Wọ́n lè dá lẹ́sẹ̀.
Ẹ kí wọ́n dà lẹ́sẹ̀.
Wọ́n wà rà.
Sara àbúrò bàbá wọn kan bẹ̀.
Ok.
Ẹ fọ́ lérí.
Kò sí wàhálà.
Yóò máa sàwọn tó ń fọ́ lérí fún un.
Àníyàlé màmá òun ẹ̀fọ́ lójú.
Ẹ kẹ gbá yẹn létí mẹ́ta.
Kójú ọfọ́.
Yálé máa ń wò ní abẹ́ fọ́ létí mẹ́ta. Ẹni tó lóun fẹ́ dá wàhálà lẹ̀, kí lè ràn lọ́wọ́ sí?
Kí lè ràn án lọ́wọ́ sí?
Káyì.
Ọ̀fẹ́ dalé bàbá ẹ̀rú. Wọ́n wá láwọn ràn án lọ́wọ́ lérí ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Yẹn ló ń fẹ́ ṣe party get together, get together.
Get together.
Ìwọ wá ní gbogbo ọtí tó bá ń bẹ̀ wọ́ra. Alàlẹ́ yìí sí mi nù lérí ẹsẹ̀.
Lérí ẹsẹ̀ náà.
Káyì.
Àfa yìí.
Bàbá.
Àwọn bẹ sí àwọn bẹ́bí wọlé.
Don't worry.
Àwọn bẹ́bí, àwọn ọmọ tó desire tó desẹ́yìn, wọ́n kún láyà, wọ́n kún lẹ́yìn, màá sí ẹ wọlé lérí ẹsẹ̀. Bọ́lá wọn bàtẹ̀ wá sí dá yunifásitì ìwé jọ̀rọ̀ káwọn máa nìwá káwá ọmọ tiẹ̀ náà ń bẹ̀ gbà àmúdá.
Màá bọ̀ káwọn yìí sì bá yóò bí wá.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ẹ má ràn yín lọ́wọ́ lérí ẹsẹ̀ àti ìdá wàhálà sílẹ̀.
واتقوا الله.
Ẹ̀yin tọ́lọ̀ ń polówó lọ́kùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Ẹ̀yin tọ́lọ̀ ń polówó lóbìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Ẹ̀yin tọ́lọ̀ ń pè ní kọ̀ǹtúrọ̀là kẹ́mọ̀ kọ̀ǹtúrọ̀ ayé, ẹ bẹ̀rù Ọlọ́run.
إن الله شديد العقاب.
Ọlọ́run rẹ̀. Ìyá Ọlọ́run léwu. Ìyá Ọlọ́run adẹ́kọ̀ jẹ́ pé kankan fún yín káwá sàdúrà.
Ẹ pa ìtàn òun ká wá fún yanrìn gbígbẹ.
Ọ̀rọ̀ nu tíra ni.
Naam.
Okay.
Baba kan bẹ alifaláwù ni baba náà. Àgbẹ̀.
Àgbẹ̀ tí máa dáko.
Ọwọ́ jẹ́ ọjẹ́ tálíkà Ọlọ́run paraku.
Tálíkà yányán.
Tí ò ní Kankan kọ́ra ibi tó jẹ́ tálíkà ní nítorí máa ń sàgbàsí ni.
Allahu akbar.
Kòrókò tiẹ̀ gán dá.
Tó tó rí Ọlọ́run.
Ìmọ̀ lọ lè sàgbàsí káàkiri ni. Ọmọ kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́. Alright, ah, ẹ gbọ́ mi.
Ẹ gbọ́ sà.
Àwọn kábíyèsí.
Ẹ etí ègbé jì sà.
Ọlọ́run ti àríyí gbẹ́sà.
Àyè sọ fún àgbàlagbà pé ó dákẹ́ máa bá fàájì yín lọ.
Àfa yìí.
Bàbá.
Akramakumullah.
Wọ́n wá ọwọ́ gbọ́hùn ọmọ kékeré kan bí tí bàbá yìí ti ń kọ́ni lọ́wọ́.
Ọwọ́ gbọ́ wọn ọmọ kékeré.
Ọwọ́ gbọ́ ọmọ kan sọ́kọ́ nkẹ́ ọmọ sọkọ́lẹ̀.
Tí ń sunkún.
Inú wa káàkiri báyìí, ọwọ́ arí kòtò ńlá kékeré wò bẹ́ẹ̀ lọ́wọ́ yìí bọ́ sí.
Allah.
Bàbá yìí wá gbìyànjú gbogbo agbára, gbólóhùn ti yọ ọmọ yìí, gbólóhùn ti yọ ọ̀sà padà rí yọ. Kọ́dà bàbá yẹn sèse kó tó ọmọ yìí yọ ohun dìkan ọ̀sà ọmọ yìí yọ. Ọmọ wa délé, àti bàbá tó bí ọmọ yìí olówó bàbá. Bàbá ní ta ló yọ? Àṣà omi ló gbé ọmọ yìí wá bẹ́ẹ̀. Ta ló yọ? Ó ní bàbá kàtí dákun mi báyìí. Bàbá yìí ní sọ ọmọlé ẹ, ọlọ́wọ́n ọmọlé ẹ nsọlọ́kọ ẹ. Wọ́n débi títí dákun, wọ́n béèrè ẹ. Bàbá tó ní àwọn ti lọlé àbá àwọn ọmọlé rẹ. Ó ní àmọ̀ sọ́mẹ̀. Wọ́n délé bàbá yìí. Bàbá olówó ní wọ́n lọ yọ ọmọ mi kan oṣù tí mo bí kò lọ́wọ́ kú.
Ó ní bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ gbà lọ́wọ́ kú.
Ó ní bẹ́ẹ̀ ni.
Káyì.
Máa fún ọ ní 20 million. Bàbá ló ń wọ̀fẹ́.
Ìfẹ́ kò sì nífa.
Ayakumullah.
Máa fún ọ 50 million. Ó ní mi ò fẹ́.
Lọ́wọ́ fẹ́ o.
Bàbá yẹn ní ọ̀fẹ́. Ó ní kí ló dé? Ó ní mi ò yọ ọmọ rẹ torí kó lè fún mi lówó.
Allah.
Mo yọ nítorí Ọlọ́run ni.
Allahu akbar.
Káyì.
Ibi tí wọ́n ti sọ lọ́wọ́, bàbá yìí ní òbí jọmọ kan lọ. Ọmọ bàbá tí wọ́n wá kì í náà wá sáré wọlé pẹ̀lú aṣọ tó ti ya lọ́rùn. Àfa yìí.
Bàbá.
Bàbá olówó náà bá gbọ́ ọmọ yìí mú. Wọ́n ní wọn náà bímọ ọkùnrin tí ò rí ò rí tọ́. Ìwọ ti wá tọ́jú èmi, èmi náà fẹ́ tọ́jú ọmọ yìí nítorí Ọlọ́run.
Allahu akbar.
Bàbá wọn jẹ́ ní Ọlọ́run jọmọ yìí lẹ́fọ̀ọ́ mi kí n tọ́ nítorí Ọlọ́run. Bàbá tọ́ ní ìjù lẹ́fọ̀ pẹ̀lú májẹ̀mú.
Náà.
Gbogbo ọ̀nà tó bá gbà tọ́, má gba Ìsìlámù kó lára rẹ̀.
Allah.
Àti kéwù. Ó ní mo promise pé yóò kéwù, yóò kàwé, Ìsìlámù ni ó sì gbé bíi tèmi. Wọ́n á lọ tọ́ ọmọ yìí. Ọmọ yìí kéwù, ó kàwé, ọ̀nà yunifásitì. Ìbá ti dá fún ọ̀nà jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tiẹ̀ nìkan lọ ń tọ́.
Ọmọ tiẹ̀ nìkan ni.
Àwọn àdúgbò tẹ ẹ̀kọ́ tọ́tọ̀ tọ́, àwọn náà padà pa ọmọ rẹ̀.
Ó ti dáa fún ọ tó kọ̀ dáa fẹ́ lómi lára ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Àwọn ọmọ tálíkà tọ̀ tọ́.
Wọ́n padà dènà dé.
Àwọn náà padà pa ọmọ rẹ̀.
Wọ́n dènà dé, wọ́n bá dún wẹ́. Ọ̀nà sọjà.
Ọ̀dà tiẹ̀ nìkan tọ́ ládùúgbò bí ta ti yẹ hànà.
Tó ti yẹ hànà. Wọ́n kàn pa á kalẹ̀ ni wọ́n bá láwọn mẹ́ni ọ̀pá kílẹ̀ òtún.
ألا في طلاب الفضل والمجد منفعة.
Àfa àtọ́gà. Yẹ́bà.
ألا في طلاب الفضل.
Jẹ́ n sọ fún ọ lọ́sọ́ bí lọ́kọ ni. Àbí.
Masha Allah Muhammad Jamiu Al-Farasidaku.
Farasidaku lọ́kọ́.
ألا
Àfa Muhammad Jami orí ni kéwù Farasidaku ó ní jẹ́ n sọ fún ọ.
في طلاب الفضل
Àfa ibi kí ẹ máa wọ ọ̀la.
والمجد منفعة.
Àti kéèyàn máa wá ipò tó wúlò ọlọ́dà àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ولست تنال المجد إلا بأربعة.
Àmọ́ Àmọ́ lọ lè gbọ́ o ò lérí ntọ́ wà pẹ̀lú nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin.
بجد.
Ọmọ tọrẹ.
Ọ lè tọrẹ dáadáa.
Àfa yìí.
Bàbá.
Abájọ tó fi lé ọkì lójú oorun. Àṣọ ò lè tọrẹ.
Ó kiri ata lójú oorun.
بجد.
Ìwọ ló sùn tó rori ọ̀dà òun rí ò lè dà.
Ó sùn lérí bẹ́ẹ̀dì ọba rẹ̀ ńlẹ̀lẹ̀ ní hòhò.
Ta lọ sànú rí?
Ta lọ sàánú rí?
Ọ̀tọ̀ láàánú ìwọ ló rí ọ̀dà.
Lẹ́yìn ìwọ nìkan àtàwọn ọmọ rẹ̀ wọn ò pariwo ẹlòmíì ládùúgbò yìí.
بجد.
Ọmọ tọrẹ ni.
وجهد.
Ọ wà ní gbìyànjú kùn.
للأولى وتهجد.
Àfa lérí tó wà ní wọ́tà hajjudi ọ wà fi àìsùn.
Náfìlà.
Ọ fi àìsùn kùn. Ọmọ sinafila ni.
وحمل التحدي.
Gbogbo àwọn challenge tó ti bá kó ti pass through kọjá òun, ó lè gbé mara mana tiẹ̀.
Má rántí èyí ò má gbàgbé.
وحمل التحدي.
Àní o gbé challenges mara.
Gbàgbé ẹ̀.
للذي يطلب السعى.
Èyí ò ní bẹ fún gbogbo ẹtí máa wá kó wọn ganu ayé ní tó ṣe nù.
وما رام نيل المجد من دون هذه.
Bẹ́ẹ̀ bá ló ń wá gíga, ń wá ipò, ń wá àlùbáríkà.
من دون هذه.
Tí ó bá lè gba ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin kọjá.
فخير له في الدار أن يودع.
Ọ̀sán fẹ́lẹ́ yìí ó sì lóore fún kọjáde kó onúgbà tá a lọ kọ́ lọ́ọ́ parẹ́ dànù.
Wọ́n máa rókù ẹ̀.
Kí ló wí?
Wọ́n rìn lọ.
وإذا ارتفعت.
Àfa yìí.
Bàbá.
Bọ́lọ̀ ń bá wa gbọ́ yìí sáfù.
وإذا ارتفعت.
Bọ́lọ̀ ń bá wa gbé ọ sókè.
فكن لغيرك رافعا.
Bàbá kábíyèsí.
Wọ́n dá yín lóhùn.
Gbogbo ibi ẹjọba sí sẹ́yìn lè dàgbà jù mbẹ́.
Ẹ̀yin kọ́ opportunity lẹ ní sà.
Aláwọn tọ́lọ́jú eré ju tí ń lọ.
Bẹ́ẹ̀ ni nà.
Táwọn náà sì dìsáfù ẹ̀.
Ó gidi gan.
Bàbá.
Àwọn kan fowó wá tọ́lọ́wọ̀n padà fún wọn.
Ẹ̀yin lẹ kàwé jù mbẹ́.
Bá wo bíi ti bá wo wá.
Bàbá.
Wọ́n dá yín lóhùn.
Sẹ́yìn lẹ fáyìn jù mbẹ́.
Mẹ́fà ìbò wá. Ara àwọn tó tó fáyìn.
وإذا ارتفعت.
Àfa àánú lẹ rí gbà.
Àánú lẹ rí gbà bàbá o.
Gbogbo ọtọ́lọ̀ ń gbéga lówó àbí lásìkò.
Àánú ló rí gbà o.
Ah, ọ̀ máa ṣe o.
Ọ̀ má ṣe.
Àánú lórí gbà o.
Ó wu Ọlọ́run ni. Nínú bí
وإذا ارتفعت.
Bọ́lọ̀ bá wà fọ̀ sókè díẹ̀.
فكن لغيرك رافعا.
Wọ́n náà fẹ́ lómi sókè ní o.
Wá nìkan lé yìí ìwọ náà fà á.
Àfa yìí.
Bàbá má jẹ́ òkúlé ọ lérí.
Bàbá.
فكن لغيرك رافعا.
Ibi tí ń lọ galódé o. Ajiwa la adẹ́kò adẹ́kò bàbá yìí wà mọ́ ọmọ yìí lọ. Ọmọ yìí ké wọ́n kàwé. Ọwọ́ lè ṣe medicine. Ó di dókítà gidi. Tọ́gba PhD lè dókítà alábẹ́. Mi tí bàbá yìí tọ́ ni. Ọwọ́ àrẹ bàbá olówó yìí náà. Ọwọ́ àlàrẹ kẹ́ndẹ̀rẹ̀ ni. Wọ́n gbé káàkiri ayé wọn àrítọ́jú. Àfa yìí ọmọ yẹn dẹ̀ travel out. Níbẹ̀ ló ti gbọ́ pé bàbá tó tọ̀ kíndìnrín dààmú ẹ̀ ó sì wálé nù.
Kai.
Àfa yìí.
Bàbá.
Ọba admit bàbá sínú ilé rẹ̀.
Allah.
Bàbá mi ni bàbá mi ni. Ọwọ́ àwọn ọpẹ́rẹ́tì ẹ̀ ọyọ kíndìnrín méjèèjì.
Allahu
Ọwọ́ kó kíndìnrín travel. Ọlọ́ ṣiṣẹ́ lára ẹ̀. Ọwọ́ kò dé ó fi tẹ̀ padà. Bàbá ń gbádùn. Bàbá wa wà òkè dáadáa.
Ọ balance.
Àfa yìí.
Bàbá.
Bàbá yẹn wà òkè dáadáa.
Ẹ wà.
Sẹ̀pọ́lọ̀ ní tí ó yọ bàbá náà lóní kọ́ran ní ntọ́nà wọn.
Bẹ́ẹ̀ni.
Àsó náà ní ó padà tó fi sànú.
Allah.
وإذا ارتفعت.
Gbẹ̀yìn ga lónìí ọ̀ mẹ́ntọ́ gbọmọ tiẹ̀ náà ga lọ́la.
Ọmọ ẹni tó
فكن لغيرك رافعا.
Ntọ́ ọba dà lónìí wọ́n kọ́ sọ́ra yìí Wọ́n kọ́ sọmọ yìí dọ̀ ntọ́ fẹ́ lọ́la.
Wọ́n kọ́ sọ̀rọ̀ ẹ̀dà bẹ́ẹ̀. Rárá.
Ọlọ́run yóò sọ da ntọ́ fún ọlọ́mọ ntọ́ wọ́n fi rán.
Àti tọ́ ọba sílẹ̀.
فكن لغيرك رافعا.
Bẹ́ẹ̀ lómi iná dìde.
فالخير يبقى والزمان دقائق.
Àfẹ́ yìí.
Bàbá.
Ntọ́ ọba sí ọmọ sẹ́kù tó pé ìgbà yìí máa ró bí aago ni.
Bí aago báyìí ni.
لا تنس أمسك.
Má gbàgbé àná rẹ o. Wọ́n tọ́ rẹ̀.
لا تنس أمسك.
Obìnrin tó dáa fún tí ọ̀rẹ́ yẹn lọ́wọ́ má gbàgbé àná rẹ o.
لا تنس أمسك.
Ọkùnrin tó dáa fún tí ọ̀rẹ́ yẹn lọ́wọ́ má gbàgbé àná o.
لا تنس أمسك. إذ معاشك فاقة.
Kí ló wí, kí ló wí jàre wí?
لا تنس أمسك.
Rántí àná àdẹ́kù àtúgbò ẹ̀ tó dáa fún bíi ẹ rántí àná.
لا تنس أمسك.
Ẹ ti lògbà kan kọjá rí. Báwọn bọ̀dá yìí kan bá lọ sọ́kò ẹ̀ lásọ̀ wọ̀.
لا تنس أمسك.
Ẹ ti lọ àwọn àgbà kan rí ẹ máa yá díìsì.
Bí wọn ò ló bàtà kọ́ ẹ̀ ní wọ bàtà.
Ẹ máa yá ọ̀rẹ́ díìsì tó la dákun mo fẹ́ lo díìsì àtàrẹ́.
Yóò sì yá.
لا تنس أمسك.
Ẹ rántí gbàtẹ́ ìyá mọ́tò ẹ bá fẹ́ lọ bìkan ẹ lọ ya mọ́tò ni.
لا تنس أمسك.
Ẹ rántí àná bẹ́ẹ̀ bá lọ bìkan tẹ́ náà wúmẹ̀ ẹ máa yá ni.
لا تنس أمسك.
Ah, àfa ẹ má
إذ معاشك فاقة.
Nígbà tẹ́ ń lo àná.
Tí ò yìí sì fún yín o, ẹran tiẹ̀.
Wàlífàkìrù thawbuka.
Ẹ lásọ méjì náà wà fásọ òsì, ẹ lásọ ní lára ńjọ́ náà.
Wàlífàkìrù thawbuka.
Ẹ lásọ ní lára, ẹ aṣọ nìkan ò sí ọrùn yín gbà náà.
Wàlhayatu tara'iku.
Ìgbà yẹn yín náà mọ̀ pé kò yìí sí.
Kò yí sí bàbá.
Ẹran tiẹ̀.
Ẹni ọ̀rọ̀ bá ń dán ìfọ̀rọ̀ lọ.
Ẹ máa wá sírò bó lè ti rí.
Ẹ Ẹ ṣàánú àwọn tòní.
Ẹ wá ṣàánú àwọn tòní tọ́lá ẹ mọ́tà náà yọ ọmọ tí náà lọ́fẹ̀ẹ́ lọ́la.
Insha Allah.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Àmín.
Àníyàn ọbẹ̀ pọ̀n bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Ìwọ tó láhùn.
Men on stage. Ìyá ọbẹ̀ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Ìwọ tó láhùn. Tó láhùn.
Bọ́lọ́hún bá jẹ́ àhún ṣé yóò fún ẹ lówó.
Ṣé yóò fún ẹ lówó? Lówó.
Ìwọ lówó, o tún kọ́lé, ọdẹ tún ló mọ́tò.
Ọdẹ tún lo mẹ́tò.
Kọ̀ wá síbi tó lè dé, wọ́n á sọ pa
Wọ́n sọ̀pọ̀ ń dé.
Ẹni bá bí ahun lọ́mọ ó ti padà.
Ó ti sàgbákò.
Ẹ jẹ́ ká pàánù pọ̀ kú nítorí tànàbí. Yóò bẹ́ mọ́ bàbá rẹ̀ ìwọ tó.
Báwa ahun yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Bọ́lọ́hún bá jẹ́ àhún ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó o tún kọ́lé o dẹ̀ tún ló mọ́tò. Kò wá sí bí tó lè dé, wọ́n á sọ pa àhún dé. Ẹni bá bí ahun lọ́mọ ó ti pàdánù. Ẹ jẹ́ ká pa
Àánú pọ̀ kú nítorí tànàbí.
Yóò bẹ́ pọn bàbá rẹ̀ ìwọ tó láwù.
Ìwọ ló ló ń kẹ́ rẹ̀ lógún Ọlọ́run. Ìwọ ló ló ń kẹ́ rẹ̀
lógún Ọlọ́run. Aládùúrà lórí ahọ́n èlèpé lẹ́yìn. Aládùúrà lójú ayé èlèpé lẹ́yìn. Mo fọlọ́run búra mo fàlàwù ṣe pé ìwọ ló lò ká rẹ̀ lógún Ọlọ́run.
Mo ní yóò bẹ
Pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ́ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Bọ́lọ́hún bàjẹ́ àwọn ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó o tún kọ́lé
ó dẹ̀ tún ló mọ́tò. Kò wá sí bí tó lè dé, wọ́n sọ pa àwọn dé. Ẹni bá bí ahun lọ́mọ, ó ti pàdánù. Ẹ jẹ́ ká pàánù pọ̀ kú nítorí tànàbí.
Yóò bẹ́ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ́ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Yóò bẹ́ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn. Bọ́lọ́hún bàjẹ́ àhún ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó o tún kọ́lé.
Ó dẹ̀ tún ló mọ́tò. Kò wá sí bí tó lè dé, wọ́n sọ pa àwọn dé. Ẹni bá bí ahun lọ́mọ,
ó ti pàdánù.
Yé ẹ jẹ́ ká pàánù pọ̀ kú nítorí tànàbí.
Yóò bẹ́ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhùn.
Èmi ni mo bí wàlá àmọ́wùlá ẹ má ti lọ. Èmi ni mo bí wàláyé èmi ni mo bí. Bọ́mọ ní bá dára àbí ìṣèyọ̀rọ̀ ni. Yé ọjọ́ ti lọ ọmọ mi kọ́.
Wàláyé mi ọmọ Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Wàláyé mi ọmọ rí.
Olórí ibú ọmọ tára yé ń ṣe ìpè fún. Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi Ọmọ mi Ọmọ mi Ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan. Ọmọ yàdá yọ̀bẹ. Ọmọ létí yìnbọn. Ọmọ adówìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dà lérú.
Ọmọ mi
Ọmọ tí ń dà lúrú. Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ kẹ́hùnkẹ́hùn. Olórí ibú ọmọ tára yóò ṣe pé fún.
Ọmọ mi kọ́.
Yé ọ̀dà náà ìyá mi